Lójúde Dominion náà ni a wà tẹ́ ń wò wá kétékété níléeṣẹ́ móhùnmáwòrán Dominion, Ìyàgànkù GRA nílùú Ìbàdàn. Àlejò wa ti wà ń kalẹ̀ pẹ̀lú wa. Àlejò wa náà ni Abdul-Lateef Adélẹ́gàn. Bàbá àmàkì yẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣeun, olóòtú.
A kú pọ̀pọ̀ iṣẹ́ ọdún iléyà yìí o.
Yóò bá wa láyọ̀.
Iléyà ti dé.
Yóò ti dé. Ààrẹ Láfi ṣe.
Ọpẹ́ ní f'Ọlọ́run. Àmín. Ẹ tá a bá sì ń sọ̀rọ̀ iléyà, àti àmọ́ sọ̀rọ̀ ẹran nǹkan kan báwọn.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ṣé ọ̀rọ̀ ẹran yìí ló máa kan àwọn èèyàn jù? Ṣé èyí tá a bá ti wá ń sọ̀rọ̀ iléyà, sọ̀rọ̀ ẹran nìkan ló yá máa sọ ni?
Bá a bá ń sọ̀rọ̀ léyà, ẹran kun ni, ẹran nìkan kọ́ ló yẹ ká máa sọ̀rọ̀ nípa rẹ̀, nítorí pé ohun tó gbé léyà kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, òun náà ni ìkíní, ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Ìgbàgbọ́
nínú Ọlọ́run, gbígbà fún bọ́lọ́run ṣe fẹ́, ṣetán láti ṣe ìjùsílẹ̀ ohun ìní, ìgbàgbọ́, ìfẹ́ inú ẹni, kéèyàn jùlẹ̀ pé báyìí lọ́kàn mi fẹ́.
Pé tọ́lọ́run ní í ṣe.
Tọlọ́run ní í ṣe. Tọlọ́run tá a sì fẹ́ ṣe yóò mú àlàáfíà bá ẹ̀mí wa, yóò sì mú àlàáfíà bá àwùjọ. Ìyẹn ní gbogbo agbọ́dọ̀ nípa pé ká kọ́kọ́ rí paná kẹ́ran kó tó wá kún.
Kó tó wọbẹ̀.
Bó jẹ́ pé ẹran náà ara ẹ̀tọ́ iléyá ni, ṣùgbọ́n àkọ́kọ́ kọ́ o.
Àkọ́kọ́kọ́ ọ̀dà bàbá, ṣé ẹran iléyà yìí dandan ni o?
Dandan ni fún ẹni tọ́lọ́run bá fún ní ìgbàláàyè, torí Islam, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní àdúnì yusra, ìrọ̀rùn ní Islam ní ẹ̀sìn. Ká ṣe ìjùsílẹ̀ ẹran, òpó kan ni nínú ọdún iléyá, ṣùgbọ́n ó ní tó bá jẹ́ wípé bọ́lọ́run bá pèsè fún ọ, ó ti di ọ̀ranyàn. Bọ́lọ́run bá ti pèsè ẹran fún ọ nígbà náà, pa ìdùnnú, pa ìgbàgbọ́, pa ayọ̀, pa ìkóbímá, ìkó ẹbí àti ará ọ̀rẹ́ kó wọn pa mára, kó pa lọ́jọ́ ọdún. Ìdùnnú àti ayọ̀ àti ẹ̀kọ́ ọmọlúwàbí tí àwùjọ fi lálàáfíà, gẹ́gẹ́ bí ohun ta kà ní kókó ìwé ìròyìn kó tó di pé ètò yìí bẹ̀rẹ̀, wípé èèyàn gbọ́dọ̀ dunra rẹ̀ nínú, èèyàn gbọ́dọ̀ kó jọ sẹ́gbẹ̀ẹ́ kan pé ha, ààrẹ ran pa. Ìdùnnú àtayọ̀ àti ìgbàgbọ́ ní kẹ́ ẹ jẹ́ ká pa lọ́jọ́ ọdún.
Ṣé mo lè yáwó rẹran tàbí kí n gba alájẹsẹ́kù?
Rárá.
Tàbí kí n gbowó èlé?
A ò lè gba alájẹsẹ́kù. Ohun tọ́lọ́run bá pèsè fún ọ, òun náà ló lè fi pẹran. Owó èlé, rìbá, Islam ṣe ní èèwọ̀. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run bá ò fi ìbáàdà yín síbi ohun tí Ọlọ́run ṣe léèwọ̀. Ìdí kan ló lè mú kéèyàn yáwó ra ẹran, kówó ti di tiẹ̀, kó mọ̀ pé owó yìí tèmi rèé, kò wá tí ìdọ́wọ́ rẹ. Tó o bá rí tó ti lè yáwó, o lè yáwó ńgbà náà.
Pé mò ń retí owó kan.
Mò ń retí owó, ṣùgbọ́n retí yẹn náà olóríṣiríṣi olóríṣiríṣi, bàbá, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìṣó mò ń kówó bọ̀ ní mọ̀ tí ìgbẹ́mi lé o, ṣùgbọ́n ètò bá rí pé ó ti dájú ṣáká, Ẹ̀hẹ́, bí owó oṣù mi ń bọ̀ ìlú yẹn, ṣùgbọ́n wọ́n kówó fún mi, bí àpẹẹrẹ kọ́kọ́rọ́, mo tilẹ̀kùn mọ́ kọ́kọ́rọ́, mo wá wẹ́ni tó bá mi já, mi rí ẹni tó bá mi já lẹ̀kùn, ṣe pé owó ti wà nílẹ̀ nìyẹn, ṣùgbọ́n ẹnìkan lòun kówó bọ̀, ó léwu pọ̀ o.
owó oṣù mi ń bọ̀.
Gbogbo ẹni tí ń pọ̀ ń kówó bọ̀ kọ́ ní padà rí kó wá.
Owó tẹ́nìkan wá kó sí mi lọ́wọ́ pé ẹ mú un lọ́wọ́ di oṣù tí oṣù kẹjọ ọdún ní tó lò, ṣé mo lè dọ́gbọ́n fi rẹran àbí?
Bó o bá ṣe bẹ́ẹ̀, ó gbà yọ̀ǹda lọ́dọ̀ ẹni tó kó sí ọ lọ́wọ́, wípé torí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó sọ pé oṣù tí ń bọ̀ tí ẹ̀ náà tún lè ba kó ní àwé owó àná bá mi kó o, kò wá bójú mu pé ha, ó ti bá léyà lọ.
Ẹ tó kówó lẹ̀. Kó ní owó dà.
Rárá o. Ìwọ náà tí o fẹ́ yárú owó bẹ́ẹ̀, kìí ṣe wípé ó tọrọ àyè lọ́wọ́ ẹnìkan, o ti rárí dájú wípé owó ti dé, kìí ṣe pé Ó ṣeé ṣe kí n rí.
tí ó fi dá padà.
Tí ò bá ti dájú, a ó rí i pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ohun tó dájú lọ́lọ́fẹ́ ká mójútó ń bẹ̀. Àwa gbọ́dọ̀ sọ ẹ̀sìn lẹ́nu kó jẹ́ pé ó yàwó pẹran léyà, ìnira wà bá ẹni tó lówó, yóò máa fẹ̀gbẹ́ kan sìn ọ́ lówó, yóò tó a máa tẹnu àbùkù bá ẹ̀sìn Ọlọ́run látara rẹ̀, má fààyè rẹ̀ lẹ̀.
Ó dà, ìbéèrè tèmi ó kọ́kọ́ béèrè, Pẹ̀lú bí ìta ṣe rí ń sìn, nínú àkórí ìròyìn kan tá a kà pé àwọn tó ń ta ẹran, ọbọ̀yá tó bá ti pè ní 200,000 tẹ́lẹ̀, a ti rí i pé ìdá 100 tún ti ń gorí ẹ̀, bóyá torí kẹ̀tíkẹ̀tí táwọn èèyàn ń lọ kó ni. Ó yá, ẹni tó wá ti kó, bóyá mo ti kó 200,000 sọ́wọ́, mo wá wò ó pé mo débẹ̀, owó ò wá ká ẹran gidi tí mo sọ pé mo fẹ́ mú kúrò ńbẹ̀.
Ó ti ń di 300.
Àwọn ẹran orú wo ni mo tún lè lò láti fi ṣe àmì ẹ̀yẹ ti ọdún iléyà yìí?
Ẹ ṣeun olóòtú. Àwọn ẹran tí a lè lò fún ọdún iléyá, a lè lo ewúrẹ́, a lè lo àgbò. Bákan náà, àwọn èèyàn lè pawọ́pọ̀ láti pa màlúù. Gbogbo ilé wọ léyá.
Màlúù náà wọlé yá.
Ó wọlé yá. Bí àpẹẹrẹ bíi màlúù àbí ràkúnmí, èèyàn méje lè pawọ́pọ̀ láti ra ẹran kan láti pín.
Béèyàn bá lágbára nǹkan kan.
Tó bá lágbára, èèyàn lè dá pín. Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, bó o bá lérò pé o fẹ́ ra ńlá, bí owó tó o kó dání ò bá ra ńlá, làwọn àbá tó wò rẹ bá ká. Tó o bá lérò pé o fẹ́ ra àgbò ńlá, gbá pé ewúrẹ́ ó bá ká, ra ewúrẹ́. Kò gbọ́dọ̀ jẹ́ ọmọ ó kéré tán. Bó bá jẹ́ àgbò, ọjọ́ orí rẹ̀ ò gbọ́dọ̀ dín ní oṣù 6. Á jẹ́ pé wọ́n ti bí ó lálàáfíà, ó jẹ́ǹjẹ tó dáa, kì í pé bí àrùn kan mú. Oṣù 6, ọdún kan,
Ṣé pé mo wá ń sin àgbò, jẹ́ kí n sáré mú un.
ó sì wọlé yá. No, tẹ́ bá ń sin àgbò, tó bá ti lè pé oṣù 6, tẹ́sí ẹ lè pa fún léyá.
Ẹ lè pa á.
Bẹ́ẹ̀ bá ń sin ewúrẹ́ bákan náà, tó bá ti pé ọdún kan, ẹ lè pa fún léyá. Kódà màlúù, tó bá ti pé ọmọ ọdún 2, ẹ lè pa fún léyá. Fún lókè ọ̀yà lọ́ọ̀ tó máa ń pa ràkúnmí, ó kéré tó gbọ́dọ̀ pé ọdún 5. So ìyẹn ó kéré tán lọ́jọ́ orí nìyẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kò gbọ́ wá jẹ́ abirùn
ẹran.
Ẹran.
Ẹran. Bí àwọn ẹran kan tí wọ́n máa ń fà tí ò ní rìn, tí ó di
Ara ẹ̀ gbọ́dọ̀ dá pé.
Bóyá eléyìí ò rìn dáadáa, wọ́n sáré wá rà á.
pé
Wọ́n lẹ̀.
Wọ́n lẹ̀, tí wọ́n ti ń di pé ọ̀dà náà tó bá rìn lẹ̀ bá ní gbé báàfù. Bí ò bá rìn, á gbé.
Ó ti kú lẹ́ran léyà.
Kì í ṣe ọ̀ràn, kò wọlé yá.
Wọlé yá.
Kí mùsùlùmí ó lẹ́kọ̀ọ́, kó nígbàgbọ́ débẹ̀, kó sì fi kọ́ àwọn ọmọ àtẹ̀bí rẹ̀ wípé bọ́lọ́run bá ṣe ní pípọ̀, ká ṣe ìjùsílẹ̀ ẹran ní púpọ̀.
Rẹ̀.
Tọ́lọ́run bá ṣe ní kékeré, ká ṣe ní kékeré. Tọ́lọ́run bá tún gbé bùkátà dé, àdánwò ni pé kó mọ̀ tún sí gan, ká tún gbà bẹ́ẹ̀.
Ká gbà fọlọ́n. Ẹ ṣeun. Ẹ wá jẹ́ ń béèrè, ẹran léyà tá a bá pa yìí, ṣé èmi àti mọ̀lẹ́bí mi nìkan la jẹ àbí á fáwọn èèyàn jẹ?
Ẹ ṣeun. Ẹran léyà, ìran èèyàn mẹ́ta ló lẹ́tọ̀ọ́ sí jíjẹ rẹ̀: ẹni tó pa àti mọ̀lẹ́bí rẹ̀.
Ẹni tó pa àti
Ìran kan nìyẹn. Ìran ẹlẹ́ẹ̀kejì, àwọn aláìní àti òtòṣì tẹ́ ẹ mọ̀ Ládùúgbò.
ládùúgbò.
Ìran ẹlẹ́ẹ̀kẹta, ẹbí, ará, ọ̀rẹ́, tó jẹ́ pé ẹni tẹ́ ẹ ti mọ̀, ẹgbẹ̀rán ẹ ṣe oúnjẹ tán, ẹ lọ gbé fún lágbájá, kódà bí ò jẹ́ lẹ́sìn wa. Ẹran léyá, lẹ́yìn pé a fi sin lọ́hùn, Islam tún gbé e kalẹ̀ ká fi tó ẹbí, ká fi tó ọ̀rẹ́, ká fi tó ojúlùmọ̀. Àwọn míì wọn ò jẹ́ ń jẹ ara wọn rí ju pé wọ́n àwọn mọ́kànkalẹ̀ kókókó, dáàdì wa ní ká gbóúnjẹ ọdún fún yín. Yóò wá pé ah, bọ́dọ̀jọ́ kejì yóò kí ah, ẹ aláàjì, ẹ ṣeun àná, ọ̀nkú, ẹ ṣeun àná.
Ẹ kú ọdún àná. Ẹ kú ọdún àná o.
Ẹ kú ọdún àná. Ẹni tó gbóúnjẹ fún ọ tó kíkú ọdún àná, dáadáa rẹ̀ ló máa wá gbogbo ìgbà. Tó o bá sì rí i pé kù díẹ̀ káàtó lálàámọ̀rí rẹ̀, yóò kàn ọ́. Àwọn kan tí Islam kọ́ wa tó fẹ́ kẹrin yẹn ó ṣe nìyẹn.
Àwọn èèyàn ọmọ dín ẹran léyà tí wọ́n ó dín pamọ́ sínú fírísà abẹ́ ẹ rí wọn.
Àbó níyọ̀.
Ẹ tí wọ́n sọ ọdún yọ̀.
Wọ́n máa sá.
Ẹnu ẹ̀yìn àgbàlagbà tí ń gbọ́dọ̀ ẹ̀mí o bí wàá pé mo kéré, mi ò fẹ́ bẹ́ẹ̀ ríru wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàlàyé síwájú sí i.
Ìgbà táwa wà ní kékeré, mo rántí alájà kan wà ní orí street wa ń bẹ̀ yẹn.
Ní Abẹ́òkúta lọ́hùn.
Lórí táǹkì omi làlájà ó máa sá ẹran sí, á máa wá buyọ̀ sí, wọ́n á máa lọ.
Kó má bàa ṣe dín.
Kó bá má ṣì dín, wọ́n á máa yán.
Anyway, kò sí Yorùbá ní àríwú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Mi ò rírú ẹ̀rí, ṣùgbọ́n mo gbọ́rú ẹ̀rí dáadáa. Ẹ̀ ń bá wà nírú ipò bẹ́ẹ̀, èèyàn ó dá a lẹ́kọ̀ọ́ pé súnà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam òun ni pé ẹran àríyá kọjá ọjọ́ kẹta.
Kò kọjá ọjọ́ kẹta.
Bẹ́ẹ̀ ni, Pẹ́tà náà wà ní kéékèèké tí àwọn bàbá wa bá rówó pẹran, odidi ọ̀sẹ̀ kan wá sì lẹ́ran lé. torí pé àwọn tán fún wa, wọn ò fún wa.
Àwọn tó fún yín wá fún yín.
Á dẹ̀ ti wò pé kò kúkú sí ìwọ̀ lọ́rùn tiwa. So ní ṣókí, ẹran iléyá kìí ṣe ẹran téèyàn máa ń yan tí ó máa fi yọ̀ sí díẹ̀díẹ̀ àbí tí ó wàá kó sínú ẹ̀rọ amóhuntutù wípé a máa jẹ díẹ̀díẹ̀. Ọlọ́run bá sọ nínú Al-Qur'an pé la yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu at-taqwa minkum. Ìjùsílẹ̀ ní kẹ́ ẹ fẹ́ràn yín ṣe o. Ẹran rẹ̀ ò dọ́dọ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ rẹ̀ ò dọ́dọ̀ Ọlọ́run. Ìpayà Ọlọ́run bá lọ́lọ́run bá nílò. Lábẹ́ ìpayà Ọlọ́run bá yẹn pé fi ẹran yìí fi wá ìdọ́rẹ̀ẹ́ láàrin mọ̀lẹ́bí, ará àti aláìní. Ohun tí mùsùlùmí gbọ́dọ̀ gbọ́yé ń bẹ̀ nìyẹn. Ẹni tó wà nípò wípé kò gbọ́yé kèé máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin olùgbọ́ mi, bẹ́ẹ̀ bá ní wọn lẹ́gbẹ̀ẹ́, ó ṣe kó jẹ́ pé wọn ò mọ̀ ní, ẹ ṣí wọn létí pé ẹran iléyà ìṣe ẹran àkókalẹ̀.
Ẹ ṣeun. Ṣé ẹni tí ó bí irú ẹ̀yin nísìn ẹ fẹ́ pẹran, ṣẹ́yìn lẹ́ pa ni àbẹ́ lè bẹ̀ yàn pa?
Mo lè pa á fúnra mi, mo sì lè bẹ èèyàn nínú àwọn ọmọ. Ṣùgbọ́n àṣà kan wúlò ó ń bẹ láwùjọ. Àwọn bàbá kan tó wà ládùúgbò, àwọn ní mèdúmbú, tó jẹ́ pé kódà a máa dìjà pé láti bí ọdún 10 gbogbo ẹran àdúgbò èmi mo máa ń pa wọ́n. Tí wọ́n bá rẹ́ lòmíì tí bóyá ọmọ ni, wọn ó kóró ojú sí ẹni bẹ́ẹ̀ pé ah ah.
Àwa la máa ń wà ńbẹ̀.
Ṣé mùdùmùdù kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà?
Ṣe é pé ọrùn kò sọ́rùn Ògún nù Islam, ṣùgbọ́n tọ̀ àwọn kan tún pè kan lọ́rùn ọ̀bẹ àbí ìjàǹjá.
ẹni bá ọrùn ọ̀bẹ òun ló ní Ẹ àwọn mùdùmùdù bẹ̀ náà nù.
Mùdùnmúdùn bẹ́ẹ̀. Ẹlòmíì a máa torí ẹ̀ ṣe eléyìí kò bá a mu. Bẹ́ẹ̀ yìí ṣe jẹ́rú bàbá mi ń sìn, bẹ́ẹ̀ bá fẹ́ pẹran tẹ̀mí ọmọ yín wà lọ́dọ̀ yín, ohun tó bójú mu ni pé kẹ́ ẹ rán èmi kí n lọ pa. Bẹ́ẹ̀ bá pa á kò léèwọ̀ la ṣe ní ẹni tó lẹ́ran fúnra ẹ̀ lè pa, ó sì lè ran ọmọ. Ṣùgbọ́n kí rọ ẹnìkan tó wá di oyè mẹ̀dúnbú ládùúgbò kódà ẹlòmíín ṣe nígbà ọ̀dọ́ ti darúgbó.
ládùúgbò kò
Mo kí bàbá kan rí, ó lòun ló ń pẹran àdúgbò ní bàbá ní kò yẹ irú yín mọ́ o.
Àgbà ti dé.
Ibi táwọn ọmọdé ti wà.
Àgbà ti dé ní à Wọ́n nífẹ̀ẹ́ ni mo ní kò yẹ irú yín mọ́. Ẹlòmíín ó kàn yín lábùkù pé àlábàjá ẹ tètè ẹ ṣẹ́ra kí àná àti ń dóde yín látẹ̀ẹ̀kan.
Tí ò ní bára mu.
Kò bára mu. Ọlọ́run ti kẹ́ yín.
Ìbéèrè méjì mo fẹ́ béèrè pọ̀.
Ẹ ṣeun bàbá mi.
Jẹ́jẹ́ mọ̀ pé àwọn kan máa ń fi àgbò jà, abẹ́ rí wọn rí tó máa ń fàgbò kan?
Yes, àwọn yẹn máa ń fi àgbò jà. Àwọn eléyìí náà, kéèyàn wí fún wọn kò bá ìfẹ́ Ọlọ́run ọba mu.
Bágbò bá ń jà tí wo bá kán kọ́?
Bí àgbò bá ń jà, bí wo bá kán, kò wọlé yá. Bẹ́ẹ̀ bá wo àwọn ẹ̀rọ móhùnmáwòrán àbí ẹ̀rọ ayélujára, ẹ ó rí àwọn àgbò míì tí wọ́n ṣẹra wọn níwo, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ó sì máa dà lójú, dà létí. Islam lòdì sí kéèyàn hùwà àìláàánú fẹ́ràn. Òjíṣẹ́ lá Muhammad kọ́ alẹ́ kan pé bá fẹ́ du ẹran gan, ẹ̀kíní, ẹran tẹ́ bá fẹ́ dú, ẹ gbọ́dọ̀ kí ọ̀bẹ yín ó mú yẹ pé ẹ gé lẹ́ẹ̀kan tí ò fi ní jẹ̀rora, torí pé Ọlọ́run ló fún wa ní yọ̀ǹda.
tí ò ní jẹ́ kó jẹ̀rora.
Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀mí kan làwọn náà. Ìdí tá a fi ní rojọ́ ni pé Ọlọ́run fún wa ní yọ̀ǹda. Kò bójú mu pé òun fẹ́ lọ kéèyàn wá máa fi àgbò kàn, kò bá Islam mu, kò sínú ètò Islam. Àṣà àwọn kan ṣá ni.
Àṣà ni.
Àṣà àwọn kan yẹn wọ́n dẹ̀ ti yọ kú o. Kọ́pọ̀lọpọ̀ ẹni tó bá sì kú ńbẹ̀, apàrọ̀ àkànjẹ́wọ́ ńbẹ̀, abẹ̀mí ni wọ́n. Ẹran míì tán bá kàn án tán, yóò fìdí jálẹ̀.
Wọ́n á máa fún wọn ní nǹkan mu gan.
Wọ́n á fún wọn ní nǹkan mu. Gbogbo eléyìí kò sí lára ẹ̀kọ́ Islam. Ẹlẹ́ẹ̀kejì, òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam tó bá fẹ́ pa ẹran ju ẹyọ kan lọ, ẹ má pa ẹran kan lójú èmi kọ́ máa wò ó pé ohun tó ṣẹlẹ̀ sí Èyí ló ṣẹlẹ̀ sóhun.
eléyìí ó ṣẹlẹ̀ sóhun.
Nígbà tá a fẹ́ pa kan, ẹ pa níbi tẹ́ bá fi wọn sí, káwọn tó kù má rí. Kódà tó bá ṣe é ṣe kó má rí ẹ̀jẹ̀ èyí tó wà nílẹ̀.
èyí lè tẹ̀sí
Ẹgbẹ́ pàtàkì bá mú nǹkan bọ̀, ẹnu ìṣẹ́jú tẹ́ ẹ fi da dùbúlẹ̀, tẹ́ ẹ fi tọ̀bẹ bọ̀ lọ́rùn nìkan ni ó fi mọ ìnira. Ẹ̀kọ́ Islam nìyẹn. So gbogbo ẹni máa ń fẹ́ràn jà, kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Kò ìpayà Ọlọ́run ọba àtàkùà ló gbélé yá kalẹ̀. Ohun tó bá ti jẹ́ mọ́ pé tí ó bá ti yàgò sí ìpayà Ọlọ́run ọba, ó ti lòdì, ó ti tako léyà. Ẹ má jẹ́ kẹ́nìkan kan ní wa ó ṣe.
Ìgbà wo gan, má bínú, ìgbà wo gan ló yẹ kéèyàn pa ẹran?
Ìgbà wo gan lọ́jọ́ iléyá, àsìkò wo gan?
Àkótó yẹ kéèyàn ó pa ẹran ni pé gẹ́rẹ́ tí a bá ti yí dìde. Òjíṣẹ́ ńlá Muhammad sallam kì wá ń lọ wípé tá a bá fẹ́ pẹran, nínú ọ̀rọ̀ yẹn màmú àdìsí kan wá, wọ́n ní man zabaha qabla salat fa innama hiya lahama qadamahu li ahlihi walaisa mina nusiki fi shay'in. Hadith wa nu Sahih Bukhari. Òjíṣẹ́ Ọlọ́run ní wọ́n bá pa ẹran ṣáájú ká tó lọ kírun ìdì, ó kàn pẹran fara ilé ẹ̀tàn fẹ́ jẹ ní kò pẹ̀lú ara àjọsìn o.
Gbìyàn pẹran kan tó lọ yídì.
Ó pẹran jẹ ni. Ṣùgbọ́n èyí tó ní láádá tó lórí lọ́dọ̀ Ọlọ́run ni èyí téèyàn pa lẹ́yìn ìdì lọ́jọ́ bẹ́ẹ̀. Now Ọlọ́run á fún wa ní yọ̀ǹda, Ọlọ́run máa gbé búrújìdé ńgbà míì, ẹlòmíì ò lágbára àti pẹran títí dọjọ́ ọdún. Ìrọ̀lẹ́ ọjọ́ ọdún lọ́nṣẹ̀ mú bíbọ̀ àṣírí wá, ó lè pa.
Nírọ̀lẹ́ pé àti yídì déhùn.
Ó lè jẹ́rọ̀lẹ́, kódà ó lè jọjọ́ kejì.
Ìjọ́ kejì iléyá.
Ó lè pa lọ́jọ́ kẹta. Bẹ́ẹ̀ ni.
Tó pé àṣírí bò lásìkò làṣírí tó bò.
Tó bá jẹ́ wípé ìgbà yẹn Lábẹ́ ẹ̀ àṣírí tó bò. Then lábẹ́ eléyìí, mo fẹ́ mú gbé kankan wọlé tọrọ ọ̀lẹ́ lónìí má débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí lẹ́ni náà ń fi léyà kóra wọn jọ, náà fi ń tó mọ̀lẹ́bí, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ìyàwó ẹ̀gbọ́n, ìyàwó àbúrò, tó jẹ́ pé tí èè bá ṣe léyà, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà.
Wọn ò ní ríra pọ̀.
Nígbà ìgbà tó jẹ́ pé Ọlọ́run fún wa nígbà láìpẹ́ a lè pẹran lọ́jọ́ kan lọ́jọ́ kejì, nítorí pé sílátù rehim, ìmọ̀ tún tó mọ̀lẹ́bí, ara kan tí Islam ń gbọ́lá fún ni. Èèyàn lè dá ẹran pé dá lọ́jọ́ ọdún á pa ní ọ̀dọ̀ bàbá àgbà. Gbọ́dọ̀jọ́ kejì, èmi àtàwọn ọmọ mi lè wá pa tiwa nílé wa, ó sì bá adíhá, nítorí pé sábàbí tá a fi pa, sábàbí wípé ká jọ kó ẹbí jọ tọ́pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí ń ṣe lénìí. Mò ń sọ ilé ìtabalẹ̀ tí ò tí ì máa ṣe é nínú mọ̀lẹ́bí tiyín, ẹ máa kóra yín jọ, ẹ gbàgbé ọ̀rọ̀ àná, lágbájá ṣẹ̀mí, lágbájá ǹbá ti ju báyìí lọ, lágbájá báyìí ni ọlọ́ba ní máa mú kéèyàn ó ga. Olúkúlùkù máa ń to ẹbí ẹ̀ ní. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ jẹ́ ká to ẹbí wa. Bọ́dún yìí bá ti ju, ẹ ṣètò fọdún tí ń bọ̀. Gbogbo yín kẹ́ ẹ kójọ síbì kan.
Wọ́n lo ọdún iléyá láti tó ẹbí.
Kẹ́ ẹ ọdún iléyá, kẹ́ ẹ tó ẹbí, ẹ jọ rẹ́rìn-ín, ọmọ kéékèèké jọ ṣeré papọ̀, àtọmọ tí wọ́n wò l'Ábùjá, àtọmọ tí wọ́n wò lẹ́kọ̀ọ́, àtọmọ táwọn àtọmọ bọ̀dá wọn táwọn bẹ lóko, kẹjọ ṣeré papọ̀ lákòókò ọdún.
Ẹ ṣeun bàbá. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè báyìí, àwọn kan máa ń pa ẹran fún pé nígbà ìyá mi wà láyé, ọdọọdún ni mo ń rẹran fún. Ìyá ti wá lọ báyìí, ó wá ti wá sọ ọ́ di àṣà lọ́dọọdún, ó gbọ́dọ̀ lọ pẹran nílé ìyá yẹn. Ṣé Islam náà fàyè gbà á?
Kò kí ń ṣe, kò sínú ètò ní Islam. Ohun tó lè jẹ́ ètò òun náà ni pé òjíṣẹ́ ńlá Muhammad sallam ní tó òbí rẹ̀ bá fẹ́ lọ hajj, ó tó wá dà níyàn kò lè lọ torí àárẹ̀ àbí tọ́ntàn dé, ohun tó fẹ́ ṣe yẹn ẹ lè ṣe lẹ́yìn rẹ̀, orí rẹ̀ ó bá. Now bá jẹ́ pé mùsùlùmí ni wọ́n, wọ́n lè sọ pé ó dáa náà, jẹ́ ká jọ pàdé, ká jọ pẹ̀ràn léyà, ká má wulẹ̀ sọ lórúkọ bàbá.
Kákan wálé bàbá.
Àwálé bàbá tó ṣe gbogbo wa lẹ̀, àwa ṣọdún Mẹ́ka ẹ̀kọ́ra jọ ni orúkọ tá a sọ ló lè di àbúrú àbí àníyàn. Bí bẹ́ẹ̀ kọ́, èyí tí bàbá bá fẹ́ ṣe lójú ayé, tí ìyá fẹ́ ṣe, tó jẹ́ pé ó ti lérò rẹ̀, kò wá ní àǹfààní láti ṣe é, ìyẹn làwọn ọmọ lè san lẹ́yẹ̀. Lẹ́yìn ìyẹn, wọn jẹ gbèsè kankan. Ẹ jẹ́ á lọ ṣọdún lé bàbá wa, ká pẹran. Àwa tí gbogbo alágbára láti pẹ̀, ká pẹran ńlé bàbá wa, ńlé ìyá wa, bó ṣe yẹ kó jẹ́ nìyẹn, olótùú.
Ó dà, ẹ jẹ́ kẹ́mi béèrè ìbéèrè yìí. Àwọn kan á máa ní béèyàn bá pa ẹran léyà, kò dáa kéèyàn dín. Àwọn kan á ní bíbọ̀ ni ó tọ́ súnà. Àwọn kan á sọ pé tútù ní ládá wà nínú rẹ̀.
èyí tó ń ṣe pa ẹ̀kan fún àwọn èèyàn bẹ́ẹ̀.
Kò sí bí Islam fún wa ní yọ̀ǹda láti ṣe é ní gẹ́gẹ́ bí ó bá ṣe rọ̀ wá àtẹ̀ntà fẹ́ fún lọ́rùn. Láwọn ìdílé kan, kí wọ́n pín ẹran ní tútù kò fẹ́ bá mu.
Kò bá a mu.
Nítorí pé ẹ kó dààmú bá ń tẹ́ ẹ gé ẹran tútù fún. Nígbà míì, òun tẹ́ ẹ fún yàn ò tó ṣe odidi ọbẹ̀. Bẹ́ẹ̀ bá bọ̀ tẹ́ ẹ dín, yóò lómìnira láti Yàn bóyá kó fi sebẹ̀, bóyá kó fi panu, bóyá kó fi mu gàrí, kó ká gbé tútù fún.
tóun fẹ́ ṣe,
Àṣà ni pé àwọn kan báwọn ṣe máa ń ṣẹran tiwọn ni pé káwọn ó dín, báwọn ṣe máa ń ṣẹran tiwọn ni pé kí wọ́n bọ̀. Ṣùgbọ́n Islam ò lófin pé ẹ bọ̀ ni, ẹ dín ni, ẹ há ń tútù ni. Àṣà ni. Ìfò èyí tó gbajúmọ̀ jù nínú àṣà yẹn, òun náà ni ìkómọ. Àwọn orílẹ̀-èdè kan wà jẹ́ pé wọ́n wò wípé ìnáwó ọ̀tọ̀ ni ká sọ pé à ń ṣe oúnjẹ pẹ̀lú ẹran, wọn ó há ń tútù. Àṣà tí wọ́n jogún bá wọ́n tó dẹ̀ ń jẹ́ àṣà níbikíbi, òun ni ìṣesí tí gbogbo tí àwọn èèyàn kan tí wọ́n gbà láàyè tán fara mọ́ láàrin ara wọn, tí wọ́n ò rí nǹkan tó burú ńbẹ̀.
tí wọ́n
Ṣùgbọ́n èyí tó dáa jùlọ ni pé ń tá a fẹ́ fún lẹ́ran, ká má tún fún ní wàhálà ṣe.
Ká má tún fún nira. Ó tiẹ̀ lè mọ̀rọ̀ owó gáàsì, ó lè mọ̀rọ̀ owó kerosene tí èsè tí èbọ̀. Bàbá ẹ, tásìkò tọdún bá dé báyìí, kì í ṣe léyà nìkan o, gbogbo ọdún ni o. Àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà, wọn a máa gbówó lé nǹkan. Tẹ́ bá wọ ọkọ̀ lónìí lónìí sọ́la, àwọn ọlọ́kọ̀ inú wọn ti dùn pé ọdún ti dé. Ṣó yẹ ká máa nira wa lára ni? Ìyá aláta, torí pé léyà ti dé, ìyá ata tí wọ́n ń tà 200 tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n bá sọ ọ́ di 500. Kí lẹ sọ fún wọn lórí ilé, bàbá?
Tó eléyìí kò bá a mu. Tẹ́ bá tún sọ fún wọn pé àṣebọ́ ọdún wa ń ta, ọdún là ń ṣe. Lọ́dún kan mo lọ Èkó níléyà kọ̀la, mo wá ń bọ̀ lọ́kọ̀túnla, ó wá kúrò lẹ́lẹ́yà kọ̀la, ìlọ́po 6 iye tí mo wọkọ̀ lọ ni mo wọ̀.
Padà.
Wọ́n ní owó ọdún là ń gbà. Eléyìí jẹ́ ìròrí tó gbajúmọ̀ láàrin àwa adúláwọ̀. Láwọn orílẹ̀-èdè bíi Lárúbáwá àbí àwọn èèbó, bọ́dún wọn bá ń bọ̀, wọ́n máa ń dín owó ọjà kù ni gẹ́gẹ́ bí ìdùnnú. Ṣùgbọ́n ká fira wa nira wa lára pé àwọn ọdún là ń gbà, eléyìí jẹ́ àwọn àṣà tó jẹ́ pé àwọn tá ń ṣe wọ́n gbé kàwá tó kù lọ́rùn pé a fẹ́ akọ̀. Yorùbá ní bàbá rọ́kọ̀ àlọ́ Èkó. Ìgbà tí mo fẹ́ lọ Èkó tó mo fẹ́ darí tán iye báyìí, ó dandan kí n pè ní iye tán wí.
Dandan ni kẹ́ ẹ wá Ìbàdàn.
A tiẹ̀ dúró, àní iye báyìí lẹ́gbẹ́ wa láàárọ̀, bọ́kọ̀ yẹn bá ti kún, èyí tó tẹ̀lé wọ́n tún fowó lé.
Èmi yóò tún fowó lé.
Sẹ́ni gbogbo àtà àti ń dúró pé tá à ń béèrè
Lẹ bá kó wọkọ̀.
Nígbà tí òfin ní fẹ́ fẹsẹ̀ rìn.
Gírígì. Làárọ̀ wọnú èyí tí wọ́n gbé kalẹ̀. Ìfaranini ni. Tabadẹ̀ wo nínú gẹ́gẹ́ bí mùsùlùmí, à ń dunnú ìjọsìn, ó yẹ ká gbọ́ yé wípé ká fi ìdẹ̀kùn fáwọn èèyàn torí pà ń ṣọdún ló yẹ kó jẹ́.
Kì í ṣe ká múnira bá wọn.
Kò yẹ ká múnira bá ẹnikẹ́ni torí pà ń ṣọdún.
Ẹ ṣeun bàbá. Ẹ bàbá, àwọn èèyàn máa ń béèrè owó ọdún, owó ọdún. Wọ́n tiẹ̀ ti ń béèrè gan níbi iṣẹ́ wa. Ẹ owó ọdún, owó ọdún dà? Ṣé èèyàn lè fún yàn lówó ọdún?
Owó ọdún kò sí nínú àṣà Islam, ṣùgbọ́n gbogbo àṣà kọ́ ní Islam tí ó tó kọ̀. Mo sọ̀rọ̀ fún alẹ́ kan, mo ní tí ń jẹ́ àṣà bí ìfẹ́ sọ èèbó ni, òun ní ìṣesí táwọn èèyàn kan jọ gbà láàrin ara wọn tán jọ ń ṣe. Gẹ́gẹ́ bí àṣà Yorùbá, bẹ́ẹ̀ kan bá jẹ́ ìyàwó ilé yín, bá bàbá ọkọ mi, ẹ ní lọ, ẹ fún mi lówó, àjọ rẹ́rìn ni.
ọdún, ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n ìṣe yìí, bọ́bọ̀ kan tí ìyá ọkọ bá pé bàbá ẹ fún mi lówó, àwùjọ ó korò ojú sí pé àà, ṣé dandan ni? Bàtà àti wà ń kéékèèké, táwọn ìyàwó bá ń pín owó ọdún, ẹni máa ń pa mí ni sílẹ̀ mẹ́ta mẹ́ta, máa rẹ́rìn pé àánú èlò. Ṣùgbọ́n mo wá rí i pé ohun ìmọ̀ ìjìnlẹ̀ tó wà nínú àwọn nǹkan yìí, ohun tí Islam fọwọ́ sí ni sí látòrìm, síso ẹbí papọ̀, dídùnnú, yíyọ̀ síra ẹni. Kódà àgbàtà pé àwọn náà ń dàgbà díẹ̀díẹ̀, àwọn ìyàwó ilé sọ pé ẹ lọ bá àwọn bàbá yín, ẹ lọ fún àyà yín, ẹ lọ gbowó pé ẹ fẹ́ fáwọn olóbìn ilé. Gbogbo àwọn nǹkan yìí ń kó mọ̀lẹ́bí jọ. Tẹ́ ẹ bá sì wo àwọn èrè tó wà ń bẹ̀ ńgbà náà, èèyàn ò gbọ́dọ̀ sọ pé kò bá a mu, nítorí pé ó wà ní wọ́n pè nìkan nínú sẹ̀ríà ní màkọ́sídù sẹ̀ríà, ohun tí sẹ̀ríà gbà lérò. Tí sẹ̀ríà bá ní kẹ́ ẹ ṣe nǹkan báyìí, kí ló gbà lérò ńbẹ̀? Ohun tó gbà lérò ni pé kẹ́ ẹ wà papọ̀. So owó ọdún yìí, kéèyàn wá béèrè, ṣùgbọ́n sẹ́ al-ihya humina dín, kéèyàn ó ní tìjú ara ẹ̀sìn ni o. Kò wá bẹ̀rẹ̀ pé kéèyàn wá bẹ̀rẹ̀ lọ́nà àìní tìjú, ẹni tó yẹ kó o kọnu sí Ìyàwó oníyàwó, Baálé oníbaálé, baálé oníbaálé, tí wàá fa wíwọra ẹni lọ́nà tí nǹkan míì tún lè gbàbẹ̀ wọlé.
pé owó ọdún dà. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun bàbá.
Ìyẹn ni ká má fi kún.
Ká má fi kún un. Bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan kó tó di pé ẹ mọ̀ lọ. Ẹni tí kí wákàtí 5 Tó jẹ́ wípé ségesège ni ẹ̀sìn Islam rẹ̀. Kódà kì í gbogbo ohun tí Kùránì ní wọ́n mọ̀ ṣe pátá ni mọ̀ ṣe, gbogbo àwọn ọ̀wà pátápátá, ṣùgbọ́n ẹran tí wọ́n ní mọ̀ ga gògòrò báyìí, ìwo rẹ̀ ó wà ga.
Kódà àwọn gan ní máa ń rówó ẹran tó tóbi.
Wọ́n mọ̀ rówó ẹran sórí. Ṣé ẹran àwọn yìí náà tán bá pa ọwọ́ lè yá?
Ọba àánú lọ́lọ́run ọba.
Kábíyèsí Olódùmarè.
Ọba àánú lọ́lọ́run ọba. Nínú Islam, gbogbo ohun tá a bá ṣe pátá lólóore tiẹ̀. Màá fún alápẹ̀rẹ̀ ìtàn Musa àti Fíríáúnà. Ànábì Ọlọ́run ni Musa, Ọlọ́run rán níṣẹ́. Ọ̀tá Ọlọ́run ni Fíríáúnà. Ó sì gbógun ti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì fún gbogbo tó bá mọ ìtàn Islam. Kódà tó bá yàn lẹ́sìn míì yóò mọ̀.
Musa àti Pharaoh.
Rán jẹ́ ká mọ̀ wípé nígbà tí Fáráò tó kó sínú òkun pupa, tí omi gbé, tó tí òkun gbé, ó sọ pé amantu annahu la ilaha illa allazi amanat bihi banu Israel, pé mo nígbàgbọ́ wípé kò sọ́lọ́run mìíràn àyàfi èyí tí àwọn ọmọ Israẹli gbàgbọ́ nú rẹ̀. Fún gbólóhùn ẹyọ kan tó dọ̀ sọ́lọ́ ní ká la sọ́lọ́run sọ̀rọ̀ lórí kan nínú Kùránì pé wàmọ́ yá máa lùmí kàlà sátọ̀ hárọ̀ yárọ̀, ẹ bá ṣoore kékeré kan yóò rẹ̀sán rẹ̀, pé ìtò sọ nǹkan á san ọlẹ́sàn rẹ̀. Òun lọ́lọ́run fi dáàbò bo ẹ̀mí, ló fi dáàbò bo ara rẹ̀, yóò tẹ̀ gbóòtù wúlò fún ẹ̀mí. Ká má fọ̀rọ̀ lẹ̀sìn sọ̀rọ̀. Ẹ̀ ń bá pẹ̀rùn àníyá bó ṣe kópa yóò gba ẹ̀san rẹ̀. Ẹ̀san yẹn lè mọ́ wàá tó níwájú Ọlọ́run.
Ẹ wá fún wọn nímọ̀ràn.
Ìdìmọ̀ràn táwa fún ni pé Ai, ẹran kọ́ ni kan ni o.
Wọ́n mọ̀ kí wákàtí márààrún.
Ẹ jẹ́ kí wákàtí 5 kó máa lára, òpó ẹ̀sìn Islam kó máa yín lára, kó máa gbogbo wa lára, ṣíṣe àwọn ẹ̀tọ́ ṣe má ṣe tọlọ́run àti àwùjọ mẹ́kọ́ máa wa lára, kẹrùn ó wá kun ìgbàlá tó ní ẹ̀sìn tó péye o.
Ọ̀dà bàbá, kó tó di pé ẹ máa lọ, ìbéèrè yìí ṣe pàtàkì o, torí pé lọ́jọ́ ọdún báyìí táwọn èèyàn bá gbé ẹran kalẹ̀ tí wọ́n ṣe, wọ́n máa ń fi nǹkan, wọ́n máa ń mú nǹkan o.
Wọ́n máa ń da nǹkan áyà.
Wọ́n máa ń da nǹkan ayá o, tí gbogbo ilé wà lọ rẹ́kẹrẹ́kẹ́. Àwọn kan sì wà bí tí wọ́n ń wò mí, nǹkan ó kó nǹkan lẹ́ni tí wọ́n máa mú nǹkan. Bàbá, ẹ sọ.
Nínú àwọn táwọn wà nù ilé.
Ẹ nílé, àwọn kan bẹ́ẹ̀ bí náà.
Yà sọ́rọ̀ ìmọ̀ràn kan tún sọ. Ohun tí a ti ń bá bọ̀ náà ni iman, ìgbàgbọ́ nínú Ọlọ́run lọ́dún iléyá o. Ohun tọ́lọ́run ṣe léèwọ̀ òun lọtí mímu tí gbogbo mùsùlùmí sì mọ̀. Kábàá torí pé Ọlọ́run bá òdúwájú wa tí ó já wa lọ́rẹ́, já wa nígbà, mò ń bọ̀ wá, já wa lẹ́gba, mò ń bọ̀ wá Ọlọ́run. Ọlọ́run lúgọ ni o. Kùránì nínú àràbàkàrà làbìrìmísọ́ọ̀dì. Ohun tó bá ti jẹ́ èèwọ̀, kódà títí kan ẹran léyà gan, a gbọ́dọ̀ pa níbi owó èèwọ̀, a gbọ́dọ̀ fowó èèwọ̀ àpẹran léyà. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ ṣe léyà tán ká wá kó nǹkan bíi bí ìyà bí ìyà kalẹ̀, bí ọtí, bí ògógóró, kò bá a mu.
Kò bá a mu. Ẹ ṣeun bàbá.
Irú ẹni bẹ́ẹ̀ ó ń tẹ́ ìfẹ́ nira àtẹ̀sù lọ́rùn ni o.
Ẹ ṣeun bàbá.
Èṣù àtọ́lọ́run wọn èyí sì jọ gbé papọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Òkùnkùn àtìmọ́lẹ̀ òsì papọ̀ lára kan oṣù náà.
Ẹ ṣeun bàbá. Inú wa dùn tá a pè yín tí ẹ jẹ́ wa.
Ẹ ṣeun olóòtú.
Àwọn tọ́rọ̀ sì kan náà wọ́n ti ń gbọ́.
Ẹ ṣeun bàbá.
Inú wa dùn tẹ́ gbọ́ wa.
Ẹ ṣeun bàbá.
Ọdún ayọ̀ láṣẹ o.
Àmín.
Ẹ bá wa kí àwọn èèyàn wa bẹ́ẹ̀ bá délé.
Àdírẹ́sì ibo ni ká ti wá jẹran léyà lọ́la báyìí?
Àbí, oh, yeah.
Tó gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá.
Gbogbo wa ni ká máa bọ̀.
Ṣé gbogbo ara wọn aráalé náà?
Ọlọ́run jẹ́ ká ṣọdún ayọ̀.
Àmín.
Á jẹran ayọ̀.
Àmín.
Àmín.
Ẹran ó sì kárí gbogbo ẹ̀kẹ́ àwa tá a jọ ń gbọ́ra wa. Ọlọ́run pèsè rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Lójúde Dominion náà la wà tẹ́ ń wò wá ketekete nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion. Ẹ jẹ́ á kán lu abala amúlùdùn.